Aira kemi ke choro ru ami ai mo itele. Òrìṣà kemi se bewa aira, aira we. Ojo ibi òye gàdí ọmọ ọba kọfí ẹmu ṣẹ̀nàkùnà ọbọ̀rọ̀ ọba lómi o bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Ọbọrọ, ọkiko mu ri jẹ, nkọ ba lo bi o, be usi, be usi. Odide ọre mu oko dide, ojo ike ya ọmọ, ọba tó fi ẹmu ọbọrọ, ọkiko mu ri jẹ, nkọ ba lo bi o.
Lókè odò ọbẹ̀ rí ọmọ ọba níjà lókè odò ọba kò só àwò.